Sinimá titun rèé o, Dáńṣẹlẹ̀ wá ẹ̀yìn lójú bàbá ẹ̀. Ó fẹ́ ọkọ márùn lọ́jọ́ kan ṣoṣo, ó gẹ̀ṣin, inú ẹ̀ ń dùn o. Kò pẹ́ kò jìnnà, ẹlẹ́ṣin rìn nílẹ̀ lójú bàbọ̀. Sinimá ilé lálejò, Dáńṣẹlẹ̀ wá làkọlé rẹ̀. Olóyin ládùn gbọ̀ngbọ̀n kan sí, ó ti wà lórí YouTube, àwòtúnwò ní.
Dáńṣẹlẹ́wà ọmọ bàbá ẹ̀. Láńkó ọmọ ọba Dubai, olówó èlé tó fẹ́yàwó 11 tó bímọ rẹpẹtẹ. Like father like daughter, Dáńṣẹlẹ́wà náà ṣègbéyàwó pẹ̀lú ọkọ márùn lọ́jọ́ kan ṣoṣo. Ogun ẹṣin láàrin ìlú, ó ń jó ń fẹlá. Ó mú remote control àwọn ọkọ tó fẹ́ dání. Ó ń dà wọ́n rí sàrìsà, ṣe gbogbo wọn bó ṣe fẹ́. Dáńṣẹlẹ́wà gangan lọ́kọ. Àwọn ọkọ tó fẹ́ níyàwó ẹ̀. Wọn kì í gbéná wojú àṣẹ tó bá pa ló múlẹ̀. Tí kì í ṣoògùn, kí ló dé? Baálé ò tó bẹ́ẹ̀ láti bá òun àti bàbá ẹ̀ wíjọ́. Owó ló ń sọ̀rọ̀. Dáńṣẹlẹ́wà jayé títí ó tún kó ẹbọ ìlú jẹ lórí ta. Ẹ wo sinimá tó panilẹ́rìn, tó kọ́ni lẹ́kọ̀ọ́, tó kọ́ni lọ́gbọ́n ni. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, ó kọjá bẹ́ẹ̀. It's another blockbuster written and produced by Biola Adekunle, directed by Ojo Oyebamiji, packaged by Owolabi Ajasa, starring Sanusi Siakapa, Madam No Network, Ọláìyá Igwe, Biola Adekunle, Lanko Moba Dubai, Ẹni Afẹ́ Ẹni Tán, Káyọ̀dé Akédínà, Mr Paragon, Owólabí Àjàsà, Bọ́sì Arẹ́gbẹ́ṣọlá, Kabiru Adéyínká Arínájà, Ṣọlá Kòsọ́kọ́, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Tósìn ọmọ ìyá Gbọ̀ǹkan, Lẹ́kàn Látúnjí, Bukola Aláyàndé Rẹ̀ Àsàlátù, Fúnmi Sọ́nọ́lá Ìyá Ṣàpọ̀n, Dárí Àgbẹjọ, Fọláṣadé Ọládẹ́yìndé Ìyálẹ́gbà, Ọláyẹmí Jímọ̀ Yẹnkẹ́m, Mọ̀nsúrù Jàyégbèmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Dáńṣẹlẹ́wà, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. You can't afford to miss it. Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀.
Ṣé ọ̀rọ̀ yín dàbí ìtàkùn tó ní kérin má wọ̀dọ̀ tọ̀hún tẹ̀mí náà jẹ́.